Níjọ́ wo lọmọ student yà apply fún medicine tán wá já wá sí Arabic department? Ṣé àwọn gbọ́dọ̀ jáyàn wá sí department ti yẹn ni? Wọ́n ń jáyàn lọ sí French tẹ̀ bá mọ̀. Ìyẹn ti fi hàn wọ́n wípé kò sí tẹ́yìn fẹ́ ṣe society. Bó ní irú méjì náà palógàrọ̀ bíyà rẹ̀ níta ń sọkọ́lẹ̀ ń sọ, ẹ má jẹ́ àfẹ́ di ara wa síta. Problem wà. Ṣé ẹ̀dẹ̀ rí problem yìí tá a bá ń cover rẹ̀, àwọn ọmọ tá à ń kọ́ ìtàn yàdì sí ìtàn yà yìí náà lásìkò náà mọ̀ yàrá lọ́jọ́ wájú. Kò dẹ̀ síjọ́ tíjọba bá padà dé wípé ní àwọn fẹ́ scrap Arabic ni o, a ní lè defend ẹ̀. Àwa sàmì lóga rọ̀bíyà, bí mo ṣe sọ lálẹ́ kí máa wá gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ là ń ṣe àbòsí fún lóga rọ̀bíyà, à ń ṣe àbòsí fẹ́ sí. Àwọn èèyàn sọ wípé gbogbo specialization náà ló ní issue. Òótọ́ ni, Nàìjíríà fúnra ẹ̀ ní issue, economy ayé ní issue. Ìyẹn kọ́ ni problem. Ratio statistics fi hàn wá pé lóga rọ̀bíyà issue ti wájú bá ń lọ. Ẹ mọ ẹ̀yin mọ̀rẹ́ yẹn afá kan tẹ́ ń sọ̀rọ̀, ẹ rò dáadáa, ṣé understand the topic? Ẹ kọ́ lọ understand the issues o. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ahlillah. Adọ́pẹ́ fún Ọlọ́run Allah subhanahu wa ta'ala, àtọrọ àlékún kẹfọ́ Ọlọ́run aṣẹ́fà níbà Muhammad sallallahu alaihi wa sallam. Mi ò fẹ́ kí ọ̀rọ̀ mi ó gùn púpọ̀ nínú fídíò yìí. Àwọn tí wọ́n jẹ́ àwọn àlùfáà wa, tí wọ́n jẹ́ àwọn aṣíwájú wa dáadáa, wọ́n jẹ́ àwọn ọ̀gá tí wọ́n kọ́ mi ní yunifásitì, àtàwọn tó tún jẹ́ àwọn sàdáàtì wa náà, àwọn míì nánú àwọn tó jẹ́ mùdírù mùdírù nílé kí wọ́n pè mí lórí ọ̀rọ̀ wọn sọ ní Al-Hikma University. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni dáadáa tó jẹ́ àwọn aṣíwájú wa yìí, wọ́n ṣe nàṣíhà fún mi wípé yóò dá kí n ṣe fídíò kan láti ṣàlàyé lórí ọ̀rọ̀ náà, pàápàá jùlọ gbólóhùn wípé kí gọ́ọ̀mẹ̀ntì reduce production àwọn Arabic àbí kí wọ́n restrict. So point yẹn gangan ló dàbí pé kò jókòó dáadáa pẹ̀lú àwọn èèyàn wa. Bóyá point mi náà wà ń bẹ̀ tí mi ò mọ̀, Allahu alam. So wọ́n lè jẹ́ kí n mọ̀ pé àwọn èèyàn ò wọn ò ọ̀rọ̀ yẹn ò rí bákan, ó rí bá mi lára wọn. Ahyanan àwọn mafahimu kan máa ń wà ghayru maqsuda aw la tuqsad, àwọn maqsudu míì náà sì máa ń wà ńgbà míì la yufham. Ọ̀tọ̀ ni tá a fẹ́ sọ àbí tá a sọ, ọ̀tọ̀ ni tá a gbọ́yé ń bẹ̀, ọ̀tọ̀ dẹ̀ ni tí ó jẹ́ intention àbí tá a ń point sí. Mo tẹ̀sí sọ́n bí fídíò yẹn pé kálukú ní right àti tú ọ̀rọ̀ síbi tó bá wù àbí àti rí ọ̀rọ̀ ní perspective títẹ̀ tó bá fẹ́. Ẹ̀yin alárabik, ẹ̀yin alárabik, ẹ má jẹ́ àtàrà wa. There are several issues, problems. Ọ̀rọ̀ pé kò sí problem yẹn, à ń tanra wa ni. Kódà ẹni tó náà dìde tó náà argue pé problem wo la wá ní tó yàtọ̀ sọ́dà àwọn other specializations, problem wà o. Ẹni yẹn gán mọ̀ pé problem wà fún àwọn Arabic nílùú tàwa yìí. Àkọ́kọ́ issues tààrọ̀ bíyà yẹn, àti professor ni o, àti doctor ni o, àti àwa tá à ń dálé kéwú ọlọ́dọọdán láwọn ọmọ kéékèèké tá à ń dá kalẹ̀, issue tó yẹ ká kọ́kọ́ lọ yanjú ni wípé kí gángan la fi ń ka Arabic? Kí làjọṣepapọ̀ àwa àti Arabic? Àwa àtàn believe wípé àjọṣepapọ̀ àwa àti Arabic nítorí ẹ̀sìn ni. A sì láwọn àfa wa nílẹ̀ yìí tí wọ́n kọ̀ nǹkan lẹ́rù ọba Sheikh Adam, wọ́n là á mọ́lẹ̀ wípé à ń kọ́ lugha Arabiyya ní títorí Islam. Ṣé mo pé ibi táwọn ń lọ clear? Àwa kan sì ní rárá o, kẹ́mọ̀jẹ̀ á náró agbára tí lugha Arabiyya ní ti Arabic language ní. À ń kọ́ Arabic láti fi ṣe gbogbo nǹkan tá à ń ṣe nílé ayé. Àwa àyẹn gẹ́gẹ́ lọ̀rọ̀ yìí kan jù. À ń tara wa ni. À ń ṣe politics láyé, ṣá ń kọ́ à ń ṣe Arabic and political science. A máa ń ṣe architecture, ṣá ń ṣe Islamic architecture, ṣá ń ṣe Arabic and architecture design or whatever. Al-alaqat ad-dawliya, international relations, ǹjẹ́ a relate Arabic wa pẹ̀lú ẹ̀? Mass communications, ṣá a relate Arabic wa pẹ̀lú ẹ̀? Banking gangan, accounting, ṣá a relate Arabic wa pẹ̀lú ẹ̀? Kí ni ìyàn tá a fẹ́ mọ blindly máa jà sí wípé à ń ṣe Arabic láti bá a fi lè ṣe gbogbo tán ṣe láyé ni? Gbogbo sciences, ṣá a relate Arabic? Medical studies ni. Àwọn tí wọ́n ń ṣe biology, àwọn tí wọ́n ń ṣe chemistry, àwọn tó ń ṣe gbogbo àwọn courses yìí, àwọn tó ń ṣe engineering, ṣá a relate Arabic mọ́ ni? Kí ló dé tá a fẹ́ máa claim pé al-lughatul arabiyya salihatun dirasati ayyi shay? Tó bá rí bẹ́ẹ̀ nílùú tán ti ń lò bẹ́ẹ̀, kò ń ṣe ìpele léyìí dínkù nípò Arabic pé bóyá Arabic ó wá ó kò ní agbára bí English ṣe lágbára bọ̀ nílùú táwa wà yìí, ṣáwa ń lò bẹ́ẹ̀? That is point number one. Tó bá wá jẹ́ pé ní àbá lò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká mọ̀ pé à ń kọ́ Arabic fún Islam. Tó bá jẹ́ pé àbá ń kọ́ Arabic fún Islam ni, ẹ̀yin ọmọ yàwá ní Islam, Arabic tá à ń kọ́ ní thanawi ti tó. Arabic thanawi, ẹni tó lọ sí thanawi tó bá good tó mọ̀ dáadáa, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa wa tó jẹ́ àwọn àfa àtàn kọ́ wa, thanawi àná fi kọ́ wa náà. Ọ̀làjú ká mọ̀nà bá ṣe ṣe research, bá ṣe ṣe research, research methodology, àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó tó jẹ́ advance ńlá ń lọ kọ́ ní yunifásitì. Ẹlòmíì ò dẹ̀ lọ yunifásitì yìí tó good ju àwa míì ta lọ yunifásitì lọ. Ó wá ẹ̀kọ́ kíkọ́ Arabic kọ́ là ń sọ pé kán parẹ́. Téèyàn bá ti advocate sí kán pa Arabic rẹ, ó ń ṣerú èmi yìí, Arabic mo ṣe. So wọ́n dùn pé bóyá kán pa Arabic rẹ, òun kọ́ lọ́rọ̀ tí mo sọ rárá. Kí wọ́n reduce production Arabic tí mo dẹ̀ mean, kò ń ṣe fúnlé kéwú, kò ń ṣe fúnlé kéwú. Àwọn onílé kéwú tá a bá ṣàbòsí wọn lókù, owó mólúdì, owó àsàlátù, owó tó máa ń gbà nílé kéwú, owó kékèké náà ní o, owó yẹn náà fi kọ́ gbogbo àwọn mọ̀bání. Ilé mi fi máa ń pìtì àwọn ilé kéwú, àánú wọn máa ń ṣe mí ni. Àwọn mọ̀dàrà tán dá lé kéwú lẹ̀, tán darí lé kéwú, àwọn gẹ́gẹ́ ni wọ́n ń ṣiṣẹ́. Wọ́n sì ti kọ́ àwọn ọmọ wọn ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a tún lọ rí, tá a lọ rí rídìí ní yunifásitì. Àwọn Arabic ní wí o, àwọn Arabic studies. Nígbà téèyàn ka Lamiyatul Arab, téèyàn ka àwọn mu'allaqat sab'a wal ashr láti lè kéwú tó sì ti mọ́ tó há gbogbo ẹ̀, tó dé yunifásitì tẹ́ẹ̀ tún lọ tún kọ́ láwọn mu'allaqat tẹ́ ń kọ́ lórí mural case, kí ni kò fi ṣe? Kí láǹfààní mukiru mufir tó ti kọ́ látìgbà tó wà ní wúlásà awalu sanawi tí tún lọ tún kọ́ lé kéwú? Ẹ sọ fún mi. Fanul maqamat, kí ni ẹni tó ti kọ́ mọ̀kọ́mọ̀ Hariri lé kéwú? Ẹlòmíì tún ti ṣe Hamzani, ó tún ti kọ́ eléyìí mọ̀kọ́, ẹlòmíì kọ́ mọ̀kọ́mọ̀ nù lọ níbí.
Kí ni kó tún wá parí yunifásitì kó yẹ kó náà ní tún repeat sọ́rfù tó ti kọ́ ń lé kéwú náà ní repeat gbogbo àwọn nǹkan wọ̀nyí? Ẹ má jẹ́ àfẹ́ di ara wa síta. Problem wà. Ṣé ẹ dẹ̀ rí problem yìí tá a bá ń cover rẹ̀, àwọn ọmọ tá à ń kọ́ ìtàn yàdì sí ìtàn yà yìí náà lásìkò náà máa yàrá lọ́jọ́ wájú. Kò dẹ̀ síjọ́ tí ìjọba bá padà dé wípé ní àwọn fẹ́ scrap Arabic ni o, àbá àwọn fẹ́ scrap kìíní ni o, à ní lè defend ẹ̀. Èmi tí ẹ mọ́ wà wá tá à ń ṣe lugha arabiyya ń sìn ju pé à ń ṣe lugha arabiyya nítorí kan bá pè wá professor àbí kan pè wá doctor ni. A ṣiṣẹ́, ẹ má jẹ́ àparọ́ fúnra wa. Publication mélòó gan la ń ṣe tá a fi gba professorship? Publication mélòó ní làwọn kan tá à ń ṣe tá a fi di professor? Kí ni quality àwọn research tá à ń ṣe? Kéèyàn dìde ń sìn kó lóun fẹ́ ṣe an-naqdul adabi li shi'ri fulan fulan, kí láǹfààní rẹ̀ ní mujtama'u fi sabilillah? An-naqdul adabi, ṣé kí ni ó fi ṣe ní mujtama'u tá a wà yìí? Ṣé orin làwọn ṣe tahlilu ni? Orin yẹn náà tún wá ní kò ń ṣe pé yóò ṣe dirasa qadiyya tó wà nù ìlú, kò sọ̀rọ̀ banditry, kò sọ̀rọ̀ governance, kò sọ nǹkan kan. Àwa tí ilé kéwù ò bá lè solve problem, problem táwọn ilé kéwù kéré o. Àwa sáàmì lugha arabiyya bí mo ṣe sọ lálẹ́ kí máa wá gẹ́gẹ́gẹ́gẹ́ là ń ṣe àbòsí fún lugha arabiyya, à ń ṣe àbòsí fẹ́sìn, nítorí wípé tí ọ̀rọ̀ bá dàrú mọ́ gọ́ọ̀mẹ̀ntì lọ́wọ́, wọ́n wà ní àpìyàn professors jọ, wọ́n pè wọ́n ní almufakirun, Yorùbá ní ọ̀mọ̀wé, professor wọn ní ọ̀jọ̀gbọ́n, àwọn tí wọ́n lè fi ọpọlọ wọn save society. Kí gangan ni táwa ń ṣe kún iṣẹ́ tá a bá ń lẹ̀ tírú wọn ṣe kàádámù ṣe, àwọn ṣe Kamal, gbogbo bàbá yẹn déédéé nǹkan ṣe náà làwa náà ṣe yàrá rẹ̀, àbí kódà àtúnṣe tó wọn tá a bá máa parọ́ fúnra wa lókù. Kí ló fà á tó jẹ́ pé di èní nǹkan méjì náà là ń fa Arabic ká, bóyá Arabic language àbí Arabic literature, méjì tá à ń ṣe náà nù. Gbogbo social sciences pátápátá, kò sí tí wọ́n lè relate Arabic. Ẹ sọ di Arabic and mass communication, Arabic and sociology, Arabic and clinical technology, Arabic and social studies, social work wà, social work, Arabic and community development, Arabic and education náà tún wà, ta'lim al-lughati al-arabiyya lin-natiqina bi ghayriha, ká máa kọ́ Arabic fún àwọn non-Arabic, non-native speakers. Kò sí náà universities wà yìí náà. Kí gangan ni iṣẹ́ tá à ń ṣe yàtọ̀ sí pé ká lọ university, ká dẹ̀ kọ paper, ká pa promotion? Ẹ jẹ́ ká sọ, ṣé iṣẹ́ nu? Ṣé ká ka huruf, ká ka letters, ká dẹ̀ ha sórí, ká kọ́ ọmọ kọ́mọ ha kó náà kọ́ padà, ṣé òní jẹ́ mọ̀ ni? Àbí kí la fi mọ̀ yẹn ṣe society? Gbogbo ilé kéwù náà ti dálẹ̀, àwọn onílé kéwù yẹn ti kọ́ gbogbo tó yẹ ká kọ́ mọ, wọ́n kó wá sí university, àwọn ọmọdé university wọ́n tún parí. Àwa ní pé fúrúsọ̀ wo ni wọ́n ní? Ẹni tó bá lọ lè ṣe Arabic tó mú technology kún, ẹni tó lọ ṣe lugha arabiyya tó mú data analysis kún, ẹni tó lọ ṣe lugha arabiyya, oríṣiríṣi nǹkan tí wọ́n ń ṣe láyé lé ní Arabic and computer literacy. Irú ẹni yẹn tó bá fẹ́ gbà, kò síbi tó ti lè ṣiṣẹ́. Ó dáa, látijọ́ tó ti ń ṣe yìí, àwọn èèyàn sọ wípé gbogbo takhasusat, gbogbo specialization náà ló ní issue. Òótọ́ ni, Nàìjíríà fúnra ẹ̀ ní issue, economy ayé ní issue, ìyẹn kọ́ ni problem. Ratio statistics fi hàn wá pé lugha arabiyya issue ti wájú bá ń lọ. Ó wà more complex, we have to face the reality. Ẹni tí ò bá dẹ̀ sí ní field yìí tí ń sọ yìí, tí ò bá máa ṣiṣẹ́, tí ò máa wọlé kí ó káàkiri, kó máa feel kí làwọn lè kéwú feel, kò lè dá sí topic tá à ń sọ yìí, kò lè dá sí. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ tẹ́ ẹ lè pe mu'tamar, ẹ jẹ́ ká pe national conference lé lórí. A ní àwọn professors tí wọ́n ní ọpọlọ, ẹ jẹ́ kò sí ẹni tí ó mọ̀ pé issue wà nù wọn. Ok, láti 10 years ago, àwọn professors wà náà universities káàkiri, ẹ má jẹ́ kí n dárúkọ wọn, tó jẹ́ pé wọ́n ti retire. We are there. Àwọn afá tó kọ́ wa nílé kí wọ́n ti retire yẹn, tó kọ́ wa ní university, ẹ ń béèrè wọn, àwa yìí máa ń wá wọn lọlé, àmọ́ situation wa, àwa náwó sí wọn, àmọ́ nǹkan tó ń face. Ọ̀pọ̀ professor yẹn tó bá fẹ́ retire, hákàtà kẹfẹ́ lè pa wọn because wọn ní tán lè jẹ. Ẹni tó ṣe medicine tó bá retire University of Ìlọrin, wọ́n máa fún ní fellowship àbí kíní kan, wọ́n á fún ní University of Canada, wọ́n lè fún ní Cambridge, wọ́n lè fún ní káàkiri. Ṣé wọ́n lè ta ni ẹni tó ṣe lugha arabiyya tó wá retire tí wọ́n wá call ẹ̀ ní Cambridge wá teach Arabic? Ẹ ti ẹ̀ dúró náà, ẹ já sọ òdodo fúnra wa. Kí là ń tara wa fún? Níjọ́ wo lọmọ student yẹn apply fún medicine tán wá já wá sí Arabic department? Èèyàn apply fún Islamic law, wọ́n fún wọn já wá sí Islamic studies. Mo ti rẹ́ tán já lọ sí Arabic rí. Ṣé àwọn gbọ́dọ̀ jáyàn wá sí department ti yẹn ni? Wọ́n ń jáyàn lọ sí French tẹ́ bá mọ̀, wọ́n ń jáyàn lọ sí English. Ìyẹn ti fi hàn wọ́n wípé kò sí tẹ́yìn fẹ́ ṣe society. Ẹ mọ ẹ̀yin mo rẹ́yìn afá kan tẹ́ ń sọ̀rọ̀, ẹ rò dáadáa, ṣé understand the topic? Ẹ kọ́ lọ understand the issues o, pé kò sí problem. Problem wà, problem wà dáadáa dáadáa. Ìjà ayé dẹ̀ là ń jà, ìjọba sì là ń try àti pay attention ìjọba, but a lè rí bí pay attention ìjọba. Bó la ti fẹ́ rí bí pay attention ìjọba? Àwa tá a sọ̀kan ṣáà sọ̀kan ni. Ṣèjọba ó mọ, ìjọba ó ṣẹ̀rìn tìbárò. Ok, ní Ìlọrin ta wà yìí, àwọn àlùfáà ti wa tán kọ́ wa, wọ́n dá Arabic board kalẹ̀, wọ́n ṣe effort láti dá Arabic board kalẹ̀. Níjọ́ tó ti dá Arabic board yẹn kalẹ̀, kí ni contribution mi àti ẹ sí Arabic board? Kí ni àǹfààní Arabic board ní Kwara State yìí? Kí ni ṣe? Kí ni Arabic board ń ṣe? Kí láǹfààní Arabic board ń wá fáwọn nílé kéwú? Ẹ̀yin tẹ́ ń ṣe nílé kéwú là ń gbìjà, ìjà yín là ń gbé. Ẹ má gbọ́rọ̀ lódì pé wọ́n ní ká pa lugha arabiyya rẹ̀. Inú mọ́ṣáláṣí mo wà yìí, mo ṣẹ̀ṣẹ̀ kútùbà tán ni, ṣèbí lugha arabiyya mo fi ṣe kútùbà. Bóò ní irú méṣe náà pa lugha arabiyya rẹ̀? Níta ń sọ kọ́lẹ̀ ń sọ, níta ń sọ ní pé ní problem wà, ẹ jẹ́ á solve problem yìí láàrin ara wa, ẹ jẹ́ á create job opportunity. À ń yan mufti, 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 kò sí Darul Ifta. Ṣé àwọn àfa wa ń lu yìí nínú Ìlọrin ìtàn ní owó dáadáa? Ṣé àwọn àfa ò lè dáwọ́ kakọ́ Darul Ifta? Tabako níbi issue kan bọ́ sí mi, issue sì wà ńlẹ̀ gan fáwọn oníkéwú. A dẹ̀ ń ṣe àbòsí fún Islam, à ń ṣàbòsí, a fẹ́ lè mọ ọrùn sí society gan tá a bá máa pa àrùn síra wa. Àwọn issue yìí ni ẹ jẹ́ á mójútó. Àwa dẹ̀ ready láti ṣiṣẹ́, kájọjọ jòkó, ẹni tí ó bá ṣe ẹjẹ́ àjọṣe nípa bá ká lè ṣe tán, ká create job. Èmi bẹ́ẹ̀ mi ṣe wáyé, èmi employ Arabic tẹ́mi sanwó fún. Ah, astaghfirullah alazim, astaghfirullah alazim, astaghfirullah alazim. Tá a bá dẹ̀ rẹni tí ń san dédé tá à ń san, ah, ọ̀pọ̀lọpọ̀ ò lè san jù bẹ́ẹ̀ lọ fún ní lugha arabiyya tá a employ. Mélòó ni wọ́n employ? Ṣé ẹni tó níyàwó ńlé tẹ́ ẹ employ kó máa kọ́ ọmọ nílé kéwú tẹ́ ẹ dálẹ̀, tẹ́ ẹ ń fún ní 15,000 lóṣù àbí 5,000, sóhun tó lè solve ìjókòó rẹ ni? Òun lèmi ẹ fi tako jálàbí.
Kálẹ̀ nìkan ṣe jálàbí because mi ìrí bàdìlù tí mo fẹ́ gbé fún. Tí o bá ń ṣe ọlá ọ pé ó kù pé àwọn èèyàn ń rí nǹkan mi ṣe, kí náà fẹ́ jẹ? Ẹ jẹ́ face reality now. Bá àfa òlòdè òkú ọmọ kò jẹun disin kí ní ẹ̀dẹ̀ ti wọ́ láti ilẹ̀, àti ilẹ̀ ló ti wọ́, àti ilé kí ló ti wọ́ wá. Ṣéjọba bá wa gbálé kí lọ́wọ́ wa ni? Wọ́n gbà. Àwọn tá a dẹ̀ ní tán jẹ́ mùsùlùmí nínú ìjọba, wọ́n mọ problem tó nílé kéwú ń face látara pé àwọn onílé kéwú ò àṣẹ ìtìrọ́fù pa ní problem. Òun náà là ń sọ yìí. Àwa tá a wà ní déédéé university ọgbà PhD, àwa tá a jẹ́ professors, àwa ló yẹ ká máa ronú fún bí tá a gbà dìde, bó la ṣe fẹ́ solve problem ẹ̀. Nígbà táwa kọ̀ tá a ronú tó yẹ pé táwa náà kọ́ àmọ́ àti kàkún pé kò lálùbáríkà, torí kò lálùbáríkà ni ò jẹ́ àmọ́ nìkan mọ́ wa lọ́kọ́. Ọmọ professor mélòó ní Arabic àìṣe? Ẹ̀yin àfáàlẹ̀ kíwẹ̀ ẹ̀yìn tí ẹ̀ tún try gbogbo ọmọ yín lọ lè kíwẹ̀ tẹ́ dálẹ̀ ọmọ yín ní thanawi. Àná ọmọ professor yìí ṣe Arabic tán fi ń jẹun, ṣé wọ́n believe nínú rẹ̀ nìyẹn? Problem yìí university ló pọ̀ sí jù. Ẹ̀yin sì jẹ́ ní àzìkíyà lẹ jẹ́ ọlọ́pọlọ tẹ́ ẹ lè bá wa ronú sí issue tá a ní mọ́ṣáláṣí, issue tá a ní lè kéwú, issue tá a ní láwọn Islamic organizations káàkiri, Islamic studies tí wọ́n tún fi ẹ̀ dáadáa, ọgbọ́n tán lè dá sí pọ̀. Arabic tá a ní, Arabic language, Arabic literature, tó à ń ṣe Arabic education. Ẹni bá ṣe Arabic education sí, òun náà tún save, ó lè lọ sọ́nà teaching. Most àwọn Arabic ní sìnkí náà ń ṣe ju pé kó parí Arabic kó jẹ́ muhadir university lọ. Maximum dáadáa tó lè tọ́lọ lè ṣe fún ọ̀nà tó bá sì jẹ́ bẹ́ẹ̀, kó jẹ́ amirul wa'izina. Amirul wa'izina wà níye. Àwọn issues nìyẹn. Issue wà ńlẹ̀ o, issue wà ńlẹ̀, and ẹ jẹ́ ká ràn àwọn bàbá wa tó jẹ́ mùdírù mùdírù, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Àǹfààní tá a fi jáde nìyẹn. Àwọn nǹkan tá a bá rí níta, ẹ jẹ́ ká kó wálé láwọn òye. Ẹ jẹ́ ká mọ́ à ń jà kọ́ lókàn. Ẹ jẹ́ àjọ gbé tébù kalẹ̀, kájọ jòkó. Ṣé issue yìí bẹ́ẹ̀ mi ṣe rí ni? Ṣé issue yìí bẹ́ẹ̀ mi ṣe rí ni? Tá a bá pass ẹ̀ láàrin ara wa, tá a bá pass ẹ̀ sí House of Senate, production Arabic pọ̀ kọjá kí wọ́n listen sí wa. Wọ́n máa listen. Ok, kí ló dé tí federal government padà listen sí issue alálìmọ́jìrì? Until tá a bá realize pa ní problem pé issue wa, tá a dẹ̀ ṣọ̀kan, tá a jọ kọ, tá a jọ ṣètò, tá a kọ memorandum jáde, n tó bá jẹ́ nataij mu'tamar conference tá a bá ṣe, ká pass ẹ̀, kó bá jẹ́ state house ní o, kó bá jẹ́ federal house ní o, ká gbé lọ. Ọmọ Nàìjíríà ní gbogbo wa, àjọ lẹ́tọ̀ọ́ sí ti bẹ́ẹ̀nù lú ni. Kọ́nà ọba Allah subhanahu wa ta'ala kó má ṣàṣe dáadáa fún wa. Tá a bá ti lè rí ṣe on national level, ṣe bá ní SA religious affairs, kí náà ń ṣe fún wa? Kí náà ń ṣe fún wa? À ń láwọn Arabic, àwọn Islamic studies nínú ìjọba díẹ̀ díẹ̀ náà. Commissioner of Education ní Kwara àti wàyí, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn. Wọ́n kó ti lè kéwúlé kan, wọ́n láníyàn pé kí lè kéwú lọ síwájú. Irú rẹ̀ mélòó la ní? Ṣé kò sí mùsùlùmí mi bẹ́ẹ̀ ni? Bọ̀ ṣáwà Arabic gẹ́gẹ́gẹ́gẹ́ ó la pé àwọn jọmọ ilé kéwú ló jẹ́ ọmọ problem ta ní àwọn yòókù sọ́mọ̀ pé nǹkan lọ ni. Ẹ má jẹ́ abára wa jà kán pa Arabic rẹ kọ́ là ń sọ, àní apá lè kéwú yín rẹ. Àwa náà ń dá lè kéwú lé, àwa náà sì ní lè kéwú. Àmọ́ problem ni pé a ní issue. Fídíò yẹn dẹ̀ nínú tèmi dùn bó ṣe lọ́hùn látara pé tí ó tiẹ̀ jẹ́ ká mọ̀ pé issue wà. Nígbà tó wá rí báyẹn sìn, ẹ jẹ́ ká underline problem wa. Tá bá ti underline rẹ̀, bó la ṣe fẹ́ solve ẹ̀ lókù tá a fi ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ àti iṣẹ́ tán bàbá wa ṣe kalẹ̀. Hadha wa sallallahu wa sallama ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wa salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àwọn tá a bá ń bínú, màá rọ̀ wá, ẹ má jẹ́ bínú, ẹ má bínú torí Ọlọ́run. Bóyá kò bá yín bí tó dáa, ilé kéwú yín kọ́ la fẹ́ kán parẹ́ o. Ẹ má bínú torí tọlọ́run yẹn kọ́ ni issue. Tá a tẹ́mi bá tún lágbára, á tún ra ilé kéwú lọ́wọ́ ni. Kọ́lọ́n kó mọ́ ṣàṣẹ rọrùn fún wa. Wasalaamu alaikum wa rahmatullahi wa barakatuh.